Wa alaykum bima araftum min sunnati wa sunnati al-khulafa'i ar-rashidin al-mahdiyyin, addu alayha bin nawajid. Ẹgbásùn sàlámù. Ẹwẹ́ mà gbogbo ntánà bí mo wá fún wa pátá lónìí. Ilé sùn sí katakóyọ̀sì, ó sì chéńjì ojú ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí èso mímọ́. Ẹnìkan jọ ń sọ̀rọ̀ ní Saudiya, ó wá pè mí, ó ní kí n má bínú, ọmọ Saudi ni o. Ó ní kí ni máa ń sàn àmà Nàìjíríà bá nàmú, kí ló dé? Ó ní jẹ́ àràfà tí ó kálukú máa ń sọ fún un pé Ọlọ́run ọba jẹ́ ńlábọ̀ rẹ̀ ní a máa jó ijó gidi ni. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ ẹ̀kọ́ mo ti dà lájà bẹ́ẹ̀ orí ọ̀tẹ̀ wọ́n ti ẹ̀sẹ̀ bá kà lọ wọ́n kọ́ láyé ẹ̀ wọ́n mọ̀ kọ̀kọ̀kọ̀ máa fowó lẹ̀. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ ẹ ó pa àlájà àlájà yìí rẹ̀ àríbi déjì orí ọ̀tẹ̀ àtọ́kùnrin àtóbi. Ṣebí sùn díyà iná náà náà làwà làràfà parí, àwọn ẹ̀tì lọ Muzdalifa, lọ́lọ́pàá bá máa méjì tà tó ń bára wọn sùn. Ọmọ Nàìjíríà rẹ àtọ́kọ àtìyàwó òun mọ́ mọ́ kílókọ ẹ̀kọ́ ọlọ́pàá ọgbọ́n kẹyẹ mo tó ṣe àdá dúdú ní wá sára yìí ká kí ni tí ń ṣẹlẹ̀ ká wọ́n sọ fọlọ́pàá kọ́fà àwọn ẹlẹ́kọ̀ọ́ mọ́ bàyí àwọn jẹ́ o, kọ́dà kọ̀dá kun kó já àwọn padà bí tí àti ń ṣètò fẹ́ kí ètò owó lẹ́ ń ṣe. Wọ́n lọ́dún kẹrìngún tàn fẹ́ra wọn rí táwọn òbí ma ṣé àwọn lọ́kọ nánkàlẹ́ ìfáwọn pípé pẹ̀lú ògùn Ọlọ́run èyí ń sílẹ̀ méjì tí ègbó, ṣùgbọ́n Mẹ́kà ni a ti ṣe ìrọ̀lẹ́ àràfà sí ni n tán torí ẹ̀wà nú ẹ̀ bá ń sọ fọlọ́pàá ìkọ́ mọ́ bàyí àwọn jẹ́ o. Sọ wá jọra wọn. Jàmáà, gbogbo ẹni tí ó bá ti ṣe súnà sàlám, ẹni tí ní ó ṣe tó ni ó lóun lè ṣe tó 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 ẹgbàdúró tó wí. Gbogbo ẹni tó bá tó ti wá rí níta bẹ́ẹ̀ wọn àjẹ́ tí lọ́mìnì kí máa ṣe tó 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 kọ́sì rẹ̀ lọ́mìnì ààrẹ mi ní kí mi máa ṣe tó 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 pẹ̀lú ọjọ́ orí mi ẹgbàdúró tó ti wí lẹ́nu sí. Aliju dawa al-mujtama bil-ilm was-sabr. Àrùn tí ń bẹ láàrin àwọn èèyàn, ẹjẹ́ àwò pẹ̀lú máa àti ìfarabalẹ̀ pẹ̀lú wọn. Ìdán wa bil awda bir ruju' ila al-kitab wa sunnah òun láàfin náà la daraja yìí tí a bá ní rajulun mustaqim multazim, lágbájá ìdúró déédéé, kò ní jẹ́ láì màkà o. Ẹn tí ó dùn déédéé yóò jẹ́ talibul ilmi tòótọ́, yóò máa wá ń pẹ̀ ẹ̀kọ́ ẹ̀sìn tí yóò bọ̀ wá rọrùn fún ẹgbẹ́ gbọ́n náà ládàá fa bó jẹ́ pé kò lè rọrùn bẹ́ẹ̀. Èèyàn wà wò pé nbolo ń ti máa gbàdájú ẹ̀sìn o. Tí ìbá wa bá débẹ̀ yóò wà fún fọ́pọ̀lọpọ̀ dùá pé kárasà kọ́ máa wà fákọ̀ ọ̀hún, ṣùgbọ́n o yóò wà sẹ́kùn kàkàkàkà. Wa hadha jaa fi sahih indama Muslim min hadithi Iyad ibn Himar al-Mujashi'i. Àníbi ọ̀rọ̀ yẹn, riwaya yẹn gùn, ṣùgbọ́n níbi sọ̀rọ̀ kan bẹ̀rẹ̀ pé àmàna àwọn àpẹẹrẹ kan bẹ lára wọn, àbí ìwà dàpọ̀ àpẹẹrẹ mẹ́ta, ọwọ́ dàpọ̀ kan bẹ̀, ó ní àdọ̀ífù bí wọn bá ti bá dé pé òun ò lè ń kà máa béèrè ìdájọ́ ẹ̀sìn náà ni ń sì máa gbọ́ wá sí. Ọwọ́ akú nǹkan kan tá ànàbí fi sí kọ́má ni. Ànàbí ní àpẹẹrẹ ọ̀pọ̀lọpọ̀ tí ó wọ̀ náà àdọ̀ífù ni ó jẹ́ alladhi la zaburo lahu. Zaburo dé Lárúbáwá ó ní ọpọlọ tí àjọ wa ń bẹnu ẹ̀, ọpọlọ tó ní kíni o tó lájọ nínú, ó lè jọ irọ́ kúrò nínú kíni o òdodo. Àníbí wa ní ẹni tí ọjọ́ máa ná pọ̀ ẹ̀rọ pọ̀lọpọ̀ pé àdọ̀ífù ni wọ́n, alladhi la zaburo lahu, ẹni tí ò ní lè dánúrò, alladhina hum fikum tábà, ẹni orí ọba lọ. Gbogbo bí ọba ti gbọ́ igbe báyìí ó kọ̀ rí bẹ̀rù tí wọ́n ti pé olùtìjò tí ń ṣe lọ́lẹ̀ ìyí ò tó dó mànú. Ibi kan bẹ́ o tí wọ́n ti ń hábí obìnrin fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́ ó sì ti kọ́ níbẹ̀. Ibi kan ṣe dá Kò ní sí dúró déédéé kankan fún. Ìdá tí wọn bá tó wá ti jẹ́ tọ́líbù ilmi tí ó jọ ń béèrè, ẹni tó bá tó wá fẹ́ jọ ń béèrè yóò máa bẹ̀rẹ̀ sọ̀tara pé má jẹun wà nú àwọn tó sàmì sálàyé yìí pé ad-da'ifu alladhi la zabra lahu. Sọ̀rọ̀ bá sọ́yọ́ bàbá ẹ̀rọ sọ ẹ̀rọ sọ.